Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti wàásù fún àwọn ènìyàn nípa wípé ikú àtàjíǹde Kristi òun ló mú ìdáríjì ẹ̀ṣẹ̀ wá. Ọ̀kan nínú àwọn ìbéèrè tí wọ́n máa ń béèrè òun náà ni wípé ṣé kò ṣeé ṣe fún Ọlọ́run láti dárí ẹ̀ṣẹ̀ jìnnì láìṣe pé Jésù Kristi ọmọ rẹ̀ kú ni? Ẹlòmíì tiẹ̀ ti sọ wípé pé kò tiẹ̀ fọgbọ́n yọ wípé Jésù wà á, wípé Ọlọ́run wà á kọ́kọ́ pa ọmọ rẹ̀, yóò tún wá jí ọmọ rẹ̀ dìde kó tó lè di pé ó dárí ẹ̀ṣẹ̀ jìn wá, wípé ẹ̀rí pé kò fọgbọ́n yọ. Ó ní àlàyé díẹ̀ tí mo fẹ́ ṣe lórí eléyìí lónìí. Ẹ jẹ́ á ka ìwé Máàkù orí 2 ẹsẹ̀ 10. Ó sọ fún wa, ó ní pé ṣùgbọ́n kí ẹ lè mọ̀ pé ọmọ ènìyàn lé agbára lé ayé láti dárí ẹ̀ṣẹ̀ jìnnì. Jésù Kristi ló ń sọ ń bí báyìí, ó fẹ́ wo ẹni tó ní àrùn ẹ̀gbà, ó fẹ́ wo ẹni yẹn sàn ni. Ó wá sọ fún ẹni tó ní àrùn ẹ̀gbà yẹn, ó ní pé ọmọkùnrin pé adarí ẹ̀ṣẹ̀ rẹ jìn. Ṣé ẹ sì mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe gangan ò ní wípé ó fẹ́ wo èèyàn sàn, ṣùgbọ́n ó sọ nípa ìdáríjì ẹ̀ṣẹ̀, ó ní pé adarí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Ìdí ẹ̀ tó fi sọ gbólóhùn yẹn wípé adarí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, àdípò kó sọ wípé àgbé àkéte rẹ kí o sì máa rìn, torí pé nǹkan tó sọ lẹ́yìn ìyẹn nìyẹn. Kò ń ṣe ìyẹn ló jẹ mí lógún lónìí, ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí n tọ́ka sí ẹsẹ̀ yìí gangan ó ní wípé ó sọ wípé kí ẹ lè mọ̀ pé ọmọ ènìyàn lé agbára lé ayé láti dárí ẹ̀ṣẹ̀ jìn ni. Jésù Kristi ń sọ eléyìí kó tó lọ sórí igi àgbélébù. Ṣé mọ̀? Jésù wá ń sọ wípé òun lágbára nígbà tóun wà ní ayé yẹn o láti dárí ẹ̀ṣẹ̀ jìn ni. Jésù ò sì tí ì kú nígbà tá à ń sọ yìí, kò tí ì lọ sórí igi àgbélébù, kò tí ì lè ọ jìyà ẹ̀ṣẹ̀ wa. Síbẹ̀ ó sọ wípé òun lágbára láti dárí ẹ̀ṣẹ̀ jìn ènìyàn. Ìyẹn ni wípé kó tó di pé ìgbà tí Jésù Kristi lọ sórí igi àgbélébù, kó tó di pé Jésù Kristi kú fún wa, òun lọ́lọ́run ti ń dárí ẹ̀ṣẹ̀ jìyàn. Mo mọ̀ pé nǹkan tí ó lè ya ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́nu ni wípé kí wá ní kú Jésù Kristi já sí nígbà yẹn. Ẹ jẹ́ á farabalẹ̀, ẹ jẹ́ á wo nǹkan tí Dáfídì ọba gan sọ nínú ìwé orin Dáfídì orí 103 ẹsẹ̀ 2 yẹn ní orí 103 ẹsẹ̀ 2. Ó ní fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ẹ wá gbọ́ nǹkan tó sọ nípa oore Ọlọ́run tó ń sọ ní ẹsẹ̀ 3. Ó ní ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ̀. Dáfídì ń bí báyìí ló ń sọ nípa nǹkan tó jẹ́ oore Ọlọ́run fún òun. Ó wá sọ wípé ọ̀kan nínú oore Ọlọ́run fún òun ni wípé Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ jìn òun. A sì mọ̀ pé ìgbà tí Dáfídì ń sọ eléyìí, ìgbà tó jẹ́ wípé Jésù ò tí ì wá ni. Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún kẹ́ ó tó bí Jésù Kristi, ní Dáfídì ti ń sọ eléyìí. Ó ní pé ó sọ nípa Ọlọ́run, ó ṣàpèjúwe Ọlọ́run, ó sọ nípa oore Ọlọ́run wípé ọ̀kan nínú oore Ọlọ́run ni wípé Ọlọ́run ó ń ṣe kíni o, ó ń dárí ẹ̀ṣẹ̀ jìn ni. Nítorí náà, Ọlọ́run ti jẹ́ Ọlọ́run tó ń dárí ẹ̀ṣẹ̀ jìn ènìyàn kí Jésù tó wá. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa nípa wíwá Jésù tó yẹ ká mọ̀ dáadáa. Nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ nípa wíwá Jésù ni pé wíwá Jésù kò yí Ọlọ́run padà. Kì í ṣe wípé bóyá àwọn ìhùwàsí kan wà tó yẹ pé kò dáa tọ́lọ́run máa ń hù tẹ́lẹ̀. Nígbà tí Jésù wá dé, Ọlọ́run wá wo ti Jésù mọ́ wa lára pé ìwà tí mo sì ń hù sáwọn ọmọ èèyàn yìí ò dáa o, ẹ jẹ́ kí n yíwà mi padà, nítorí pé ọmọ mi leléyìí ó ti kú fún wọn. Lẹ́yìn ìgbà tó ti kú fún wọn, kò yẹ kí n tún burú sí wọn mọ́ rárá. Kò ń ṣe bó ṣe rí nìyẹn. Bíbélì ò kọ́ wa bẹ́ẹ̀. Nǹkan tí Bíbélì kọ́ wa ni pé Ọlọ́run ó jẹ́ Ọlọ́run tí kì í yí padà. Ìyẹn ni wípé ohunkóhun tí Jésù Kristi bá fi hàn wá nípa Ọlọ́run, nǹkan tó ti jẹ́ ìhùwàsí Ọlọ́run kó tó dé ni. Nítorí náà, kí wá ní pàtàkì wíwá rẹ̀? Pàtàkì wíwá rẹ̀ ni wípé ó ṣí ojú wa láti rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó jẹ́. Ìyẹn ni wípé ó fi òye ẹni tí Ọlọ́run jẹ́, ó fi hàn wá. Ẹ má gbàgbé wípé Bíbélì sọ fún wa nínú ìwé Hébérù orí 1, ó pe Jésù ní àwòrán pàápàá Ọlọ́run. Ìyẹn ni wípé tá a bá fẹ́ mẹni tọ́lọ́run jẹ́, á wọnú ayé Jésù, á wọnú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, á wo nǹkan tó ṣe, á wo nǹkan tó sọ. Àwọn nǹkan yẹn ló fi hàn wá nípa ẹni tí Ọlọ́run jẹ́. Nítorí náà, nǹkan tí Jésù Kristi ṣe òun ni ó jẹ́ kí ẹni tí Ọlọ́run jẹ́ kó farahàn sí wa dáadáa.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá wo ìbáṣepọ̀ èèyàn pẹ̀lú Ọlọ́run kó tó dé, pàápàá jùlọ nínú májẹ̀mú láéláé, oríṣiríṣi àwọn nǹkan láàrí tó jẹ́ wípé yóò kọ́ wa lóminú nípa Ọlọ́run. Ìyẹn ni wípé tá a bá wo Ọlọ́run, ẹni tí Ọlọ́run jẹ́ nípasẹ̀ májẹ̀mú láéláé nìkan, ẹni tí Ọlọ́run jẹ́ ò lè fi bẹ́ẹ̀ yé wa. Ṣùgbọ́n nípasẹ̀ Jésù Kristi, a rí ẹni tí Ọlọ́run jẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run. Nípasẹ̀ rẹ̀ la fi mọ̀ pé ẹni tó ń dárí ẹ̀ṣẹ̀ jìnnì ni. Nípasẹ̀ rẹ̀ a mọ̀ pé ẹni tó ń wo àrùn sàn ni. Nípasẹ̀ rẹ̀ a rí pé Ọlọ́run aláàánú ni. Nípasẹ̀ rẹ̀ a rí pé oní olóore ọ̀fẹ́ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tó jẹ́ kí Jésù wá ni ó wá fi ẹni tí Ọlọ́run jẹ́, ó wá fi hàn wá. Jù bẹ́ẹ̀ lọ, ipa tó wà tó jẹ́ wípé ikú àtàjíǹde Kristi tó tún kó lórí ẹ̀ṣẹ̀ ju wípé Ọlọ́run kàn máa ń dárí ẹ̀ṣẹ̀ jìnnì lọ. Ẹ má gbàgbé wípé ẹ̀ṣẹ̀ ó jẹ́ àmì ìpínyà láàrin ènìyàn àti Ọlọ́run. Nítorí náà, kí Jésù Kristi ó tó dé àti lẹ́yìn ìgbà tí Jésù Kristi wá tó kú tó jíǹde, irú ìbáṣepọ̀ kan náà kọ́ ni ènìyàn ní pẹ̀lú Ọlọ́run. Nǹkan tí mò ń sọ ni wípé ó ní ipa tí ikú àtàjíǹde Kristi kó lórí ìbáṣepọ̀ ẹni tó bá gbàgbọ́ pẹ̀lú Ọlọ́run. Nǹkan tí Jésù Kristi mú wá gẹ́gẹ́ bí ipa tí ikú àtàjíǹde rẹ̀ ní lórí ẹ̀ṣẹ̀ kì í ṣe ìdáríjì nìkan. Ẹ mọ nǹkan tó tún mú wá ni, ó mú ìmúkúrò ẹ̀ṣẹ̀ wá. Nínú èdè Gẹ̀ẹ́sì, ìdáríjì ẹ̀ṣẹ̀ ó ní forgiveness of sin. Nínú èdè Gẹ̀ẹ́sì kan náà, tá a bá sọ nípa ìmúkúrò ẹ̀ṣẹ̀, ọ̀rọ̀ tí wọ́n lò fún ó ní remission of sin. Ìyẹn sì ń sọ fún wa nípa wípé kì í ṣe pọ́lọ́ nǹkan dáríjì ẹ̀ nìkan wípé má ṣe bẹ́ẹ̀ mọ́ o, mo ti dáríjì ẹ̀, mo ti fọwọ́ wọ́nú, máa lọ. Rárá, ó yí ìbáṣepọ̀ téèyàn ní pẹ̀lú Ọlọ́run, ó yí padà. Ṣé ẹ mọ̀ wípé oríṣiríṣi ìbáṣepọ̀ lèèyàn lè ní, pàápàá jùlọ ní ìsìn ìbáṣepọ̀ nínú ìbáṣepọ̀ láàrin ẹnìkan sí ẹnìkejì, ó lè jẹ́ ìbáṣepọ̀ ọkọ àti aya. Ìbáṣepọ̀ míì wà lè jẹ́ ìbáṣepọ̀ alábàágbé, ìbáṣepọ̀ alábàáṣiṣẹ́, ìbáṣepọ̀ ọ̀rẹ́, ìbáṣepọ̀ mọ̀lẹ́bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, irú ìbáṣepọ̀ wo wá ni a wá ní nígbà tá a ti gbàgbọ́ nínú àjíǹde Kristi, tá a ti di ẹni ìgbàlà lẹ́yìn ìgbà tí Jésù Kristi wá? Ipa àwo ló ní lórí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run? Òun ni wípé ó mú ìpínyà tó wà láàrin àwa àti Ọlọ́run, ó mú kúrò nípa ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ Bíbélì tó fi lè hàn wá. Ẹ jẹ́ lọ sínú ìwé Matthew orí 26, ìyẹn ni orí 26, ẹsẹ̀ 28. Ó sọ fún wa, ó ní nítorí èyí lé ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú tuntun tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Kò sọ wípé fún ìdáríjì ẹ̀ṣẹ̀ mẹ́rin o, ó ní pé fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ẹ lè sọ pé bóyá nǹkan kan náà tiẹ̀ ní méjèèjì, ìmúkúrò ẹ̀ṣẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀, nǹkan kan náà méjèèjì. Rárá, nítorí pé tá a bá wo inú àkọsílẹ̀ àwọn àpọ́stélì, pàápàá jùlọ tá a bá wo inú ìwé Hébérù orí 8, a rí nǹkan tí ìmúkúrò ẹ̀ṣẹ̀, a ó rí nǹkan tí ó túmọ̀ sí. Ìyẹn ni pé a ó rí ipa tó kó lórí ìbáṣepọ̀ ènìyàn pẹ̀lú Ọlọ́run. Èyí tí máa sọ pé ènìyàn, ẹni tó gbàgbọ́ nínú àjíǹde Kristi, ẹni tó ti di ẹni ìgbàlà ní nǹkan tí mò ń sọ. Ẹ já wo ìwé Hébérù orí 8, ìwé Hébérù orí 8, ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 12. Ó sọ fún wa, ó ní nítorí èyí ni májẹ̀mú tí èmi ó bá ilé Ísírẹ́lì dá lẹ́yìn ọjọ́ wọn ni Olúwa wí. Èmi ó fi òfin mi sí inú wọn, èmi ó kọ, èmi ó sì kọ wọ́n sí ọkàn wọn, èmi ó sì máa jẹ́ Ọlọ́run fún wọn, wọn ó sì máa jẹ́ ènìyàn fún mi. Olúkúlùkù kì yóò sì máa kọ́ ará ìlú rẹ̀ àti olúkúlùkù arákùnrin rẹ̀ wípé, mọ Olúwa, nítorí pé gbogbo wọn ni yóò mọ̀ mí láti kékeré dé àgbà, nítorí pé èmi ó ṣàánú fún àìṣòdodo wọn. Ẹ̀gbọ́n nǹkan tó sọ ńbẹ̀ yẹn o, ó ní àti ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedéédéé wọn lè èmi kì yóò rántí mọ́. Ó ní ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedéédéé wọn Èmi kì yóò rántí mọ́. Ìyẹn ni wípé tí Ọlọ́run bá ti dáríjìn wá, tó ti mú ẹ̀ṣẹ̀ wa kúrò látàrí wípé Jésù Kristi kú fún wa, Ọlọ́run ò ní máa wò wá wípé à ẹlẹ́ṣẹ̀ tá a dáríjìn lélẹ́yìí rárá. Ọlọ́run ń wò wá gẹ́gẹ́ bí ẹni ọ̀tun. Ní Bíbélì sọ pé tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá titun. Nítorí náà, tí a bá tiẹ̀ ṣèèṣì sọ wípé Ọlọ́run, so rántí ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ lọ́jọ́ kan báyìí tó jẹ́ pé o ti dárí ẹ̀jẹ̀ mi, tó o ti mú ẹ̀ṣẹ̀ mi kúrò, Ọlọ́run lè sọ fún wa wípé mi ò mọ nǹkan tó ń sọ. Mo kàn fìyẹn ṣàlàyé ẹ̀ ni o láti lè sọ fún wa nípa nǹkan tí ìmúkúrò ẹ̀ṣẹ̀ pátápátá, nǹkan tó túmọ̀ sí. Ẹ jẹ́ n tún ẹsẹ̀ yẹn kà, ìyẹn ní ẹsẹ̀ 12. Ó ní nítorí pé èmi ó ṣàánú fún àìṣòdodo wọn àti ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedédé wọn li èmi kì yóò rántí mọ́. Nítorí náà, ẹni tó kọ̀wé Hébérù yìí, ó ń tọ́ka sí ipa tí àjíǹde Kristi, ìjìyà Kristi, iṣẹ́ ìràpadà rẹ̀ tó ní lórí wa. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa nínú ẹ̀kọ́ yìí ó ní pé kì í ṣe pọ́lọ́run yí padà. Ọlọ́run ti ń dárí ẹ̀ṣẹ̀ jìnnì látayébáyé, ṣùgbọ́n ìbáṣepọ̀ tí ènìyàn ní pẹ̀lú Ọlọ́run, ìbáṣepọ̀ titun, ìbáṣepọ̀ ti bàbá tọmọ, ìbáṣepọ̀ tó sọ wá di ẹ̀dá titun láti inú ikú àtàjíǹde Kristi, ìyẹn ni iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe, láti inú ẹ̀ ló ti wá. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tún tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.